Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Carry your yansh show, carry your yansh, carry your yansh, Yorùbá ìwé. Ìdí iná ni Jíbọ́lá Bàṣọ. Bóyá ogun gúdúgúdú abẹ́yìn jakanjakan kúnlẹ̀ lágbàgàgbà lọ́gbọ́n. Ogun máa jẹ́ nínú pẹ̀lú ẹ̀rọ àṣírá.
Èmi gúdúgúdú abẹ́ ìjà kọjá.
Ọjọ́ ogun máa jẹ́ èkó. Gúdúgúdú abẹ́yìn jakanjakan ogun máa jẹ́ èkó. Àwọn bàbá wa nìyẹn. Ajíwọ̀n làbàyọ̀ sí bàbá sí wá. Ọlọ́pẹ̀kún yẹn fọwọ́ mẹ́ta láàbí mẹ́lá. Ìgbà sí àbàbà. Àìṣe fẹ́fẹ́. Àìṣe fẹ́fẹ́. Ìgbà tó dọ́dọ́ dé ní màmá bàṣọ lọ́dọ́dọ́ bèrè. Wọ́n ní sísà mi ń gbọ́ ogún lé lábàgàmì àlàáfíà ọ̀làwọ̀. Wọ́n ní màmá ń bẹ̀ lálàáfíà ara bàṣọ o. Àwọn màmá yìí, àwọn ni wọ́n sọ pé ẹ mú ọ lọ àti bàbá tí ẹkú ṣe tó sọ pé.
Alábùkù ó gbọ́ Pasuma ló sọ pé àríyá ìsọ̀rọ̀ níbi ìtẹ̀sán àbúkù ìyá ẹ̀ ṣayé àbẹ̀tí bàbá ẹ̀ ṣiṣẹ́ ìyàwó ẹ̀ àbúkù sọ̀rọ̀ ọmọ ìwé ṣeré ọ̀rọ̀ òṣìṣẹ́ ṣeré lọ́sẹ̀ mọ́ra tó òun lè ṣe. Àbúkù ẹgbẹ́ báyà búbù wo báyìí lọ́wọ́ ni ó. Àbúkù ṣé báyìí lọ́wọ́ ò bá ṣe ń lo ọ̀gbà.
Fídíò kọ̀ǹpútà o ní Ilé Ifẹ̀ ní ìbáyọ̀ o 1996 tí mo fẹ́ ṣe fídíò kọ̀ǹpútà bá a sí lá a lọ sí Unife. Adéyìn onífẹ̀ máa ṣe ọ̀rẹ́ ẹsẹ̀ ìjímọ́ àwọn bàbá yìí tẹ́ bá ó fídíò kọ̀ǹpútà dáadáa ẹ máa rí wọn bẹ̀. Peter bá tó rí lálá ẹ ṣe o Alábí ọ̀rẹ́ tó ń bá o. Ẹ pé àwọn bàbá yìí ṣé káàrí wọn ní sẹ́yìn ká máa jó ló dájú wá lórúkọ gbogbo ẹ̀ táwọn ṣe tọ́ sáà pé kákò òkè ojú bá ṣe wà lọ́mọ́sọ alẹ́ àwọn náà nígbà yẹn pàṣẹ aláti àpòìṣẹ́ òtún wọn kúnlẹ̀ bá ọ̀rọ̀ sí wọn aláàbí dáadáa Peter bá tó mi lálá ẹ ṣe. Ṣọ̀wọ́ Ògúnlọ́lá kásẹ̀ rẹ̀ lẹ̀ kásẹ̀ rẹ̀ lẹ̀ bọ̀ ní arákùnrin orúkọ ẹ̀ ti ń jẹ́. Èmi ni Ṣọ̀wọ́ Ògúnlọ́lá ẹlẹ́wọ̀nṣọ́ ó bá yẹn jẹ́ òfòrún ṣe tẹ́tí mọ́lá pàṣẹ wọ́ndà ẹlẹ́mọ̀ṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́ ó bá yẹn jẹ́ òfòrún ṣe jẹ́ olókòkò ló sọ olótàpá olókun ayé sọ wípé ẹranko bí èrè òsì nígbó ọ̀nà ẹranko bí èrè òsì lọ́dọ̀ wọ́n wá ti gbàgbé pé ọjọ́ ìjọ kan pọ̀ àti máa pọ̀rọ̀ tó pọ̀ lókun ẹ̀.
Bí o bá délé, kí o sílé.
Bí o bá dọ́nà kókó lọ́wọ́ òdùgbò òdà láyìíra bàbá àtọ̀run bọ̀rùn. Àwa kéré ní Bọ́lá Bàṣọ wá. Bàbá fẹ́ ṣe Christmas náà máa ṣú ẹ̀ lórí NTA. Làwa máa rin òjì Bọ́lá Bàṣọ ọ̀dà.
Tó sọ fún Ṣàwó Ògúnlọ́lá pé bàbá ẹjọ́ lọ́gbẹ́ lẹ́mọ̀ sọ́jà. Ẹlẹ́mọ̀ṣọ́ tó sọ pé wọn kì í rí ó pa kúkúrú ó pa gúngùn. Ó tún lè rántí bàbá Ìjẹ̀ṣà. Òṣòro máa ló tọ́já pé ó takú. Òun máa pé òun lẹ́nu. Tí wọ́n kàn fọwọ́ tì lásán tí Bọ́lá tó kú. Àwọn akéwì nígbà yẹn pàṣẹ. But I appreciate you làbàkà ṣe. Owó tó mú bá bílẹ̀ ní. Ó ní tí wọ́n ṣe jí wá. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká lọ pa ó. Ọ̀tọ̀ ní ká lọ agbo ká pa yìí ká pé ká ṣe nọ́mà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ. Ó ṣe Ìyàbọ̀ ògo. Ìyàbọ̀ dà. Ìdí náà ní bàbá. Àpótí ajé bàbá súwé. Ìyàbọ̀ ògo. Ìdí náà ní jíwọ́. Ṣé tìyẹn ṣì ń bẹ níbẹ̀? Ṣé tìyẹn ṣì wà ń bẹ̀ kúnlé lábàgàgà lọ́gbọ́ ẹ̀rọ? Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ bá àṣẹ àbótí lọ. Ọ̀nà ó sì wà ń bẹ̀ o. Kòkòrí kòkó, koríko ìmáyà, kòkòrí kòkó, koríko ìmáyà, kòkòrí kòkó, koríko ìmáyà. Ìfásúnà lóde, ọlẹ́dẹ̀ lógòdé, ìmọ̀lága lóde, fàdáyìtà lógòdé, ìfàdáyìtà lóde, ìyàbọ̀ kò lógo kárì, carry your yansh, carry your yansh, carry your yansh ní gàǹgà wo. Gàǹgà wo. Gàǹgà wo. Gàǹgà wo. Gàǹgà wo. Gàǹgà wo. Carry your yansh o, carry your yansh, carry your yansh ní gàǹgà wo. Ìdí iná ni Jíbọ́lá Bàṣọ. Bóyá ogun gúdúgúdú abẹ́yìn jakọjakọ kúnlẹ̀ lágbàgàgbà lọ́gbọ́n. Ogun máa jẹ́ nínú kò bẹ́ẹ̀ bá sí lá.
Èmi gúdúgúdú abẹ ìjà.
Ọjọ́ ogun máa jẹ́ èkó. Gúdúgúdú abẹ́yìn jakọjakọ ogun máa jẹ́ èkó. Àwọn bàbá wa nìyẹn. Ajíwọ̀n làbà ọ̀sùn bàbá sí wọn. Ọlọ́pẹ̀kún èkó mẹ́ta láàbò mẹ́ta. Ìgbà sí wa bàbá. Àìṣe fẹ́fẹ́. Àìṣe fẹ́fẹ́. Ìgbà tó dọ́dọ́ dé ní màmá bàṣọ dọ́dọ́ bèrè. Wọ́n ní sísà mi ń gbọ́ òkúlé lábàgàmì àlàáfíà ọ̀la. Wọ́n ní màmá ń bẹ̀ lálàáfíà ara bàṣọ. Àwọn màmá yìí, àwọn ni wọ́n sọ pé ẹ mú ọ lọ àti bàbá. Tí ẹkú ṣe tó sọ pé ẹ lọ sọ wọn mọ́ kí Jíbọ́lá lábàgàmì àlàáfíà ọ̀la wọn torí wọ́n ṣe eré ìfẹ́. Torí wọ́n ṣe eré ìfẹ́ kúlẹ̀ bá ọ̀sán lágbègbè ẹkú ṣe tán kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ tún wá fúnra yín lóyún lọ́dún ẹkú ṣe tán Ajíbọ́lá bá ọ̀sán nígbà àwọn sí máa jẹ́ ń gbọ́. Mo ti lé Olúwa. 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 Ọkùnrin ìrọ̀lẹ́. Báwo kan bá ṣe? Báwo kan bá ṣe kàn án? Folúkẹ́ lóníkẹ́ jẹ́ ẹjẹ́ ká sọ ní ibò tí wọ́n hó àwọn àgbààgbà. Folúkẹ́ dáwọ́ mọ́lá ẹ̀ sàràkọ́ lóní ẹjẹ́ celebrate wọ́n hó àwọn àgbààgbà yìí. Ìgbà tó ń bẹ láyé ó ní ẹjẹ́ celebrate wọ́n hó àwọn àgbààgbà yìí. Àwọn àgbààgbà fúru yọyọ. Àwọn àgbààgbà fúru yọyọ. Ó ní ẹjẹ́ celebrate wọ́n hó náà.
Tó bá dìgbà tó bá kú tán, ìgbà sí ọ̀sẹ̀ ìkúlé celebrate, ká celebrate ìgbà tó ń bẹ láyé òwe sọ̀rọ̀ ìgbà tó ń bẹ láyé òwe sọ̀rọ̀. Ká pọ̀ wọn lórí ìgbà tó ṣì wà yìí. Àti ìgbà tó ṣì wà yìí. Ṣé bàbá tún lè rí irú eléyìí ṣe bí wọ́n lọ́bàá tó? Bóyá wọ́n yíyá tó kọ́ ká máa ṣe lọ́dọọdún. Àwọn náà àkànfin bẹ́ẹ̀ láwọn àgbààgbà ní fújì mọ́ ní kúnlé lábàkàmì àlọ́fẹ́ orin. Àwọn máa celebrate quality yan ìlà very soon. Máa celebrate quality yan ìlà o. Very soon kúnlé bá a fún wa aláàbí gbogbo alábàpọ̀. Màá rántí Dr. Sikiru Ayinde Barry Wonder. Bí ọdún sọ pé wọ́n ti kú kí wọ́n gbàgbé. Torí pílátífọ́ọ̀mù tí wọ́n lè sílẹ̀ kúnlé lábàkàmì àlàáfíà fi ń jẹun. Fújì music ẹ̀rọ pọ́nmọ́ ní sí. Fújì music ẹ̀rọ pọ́nmọ́ ní sí. Adúgbògbò ló wa tó fáàmù bá rẹ̀ ká ṣe ṣẹ́wà o. Ọmọ búbù. Ṣe adúgbògbò ló wa tó fáàmù bá rẹ̀ ká ṣe ṣẹ́wà. Ṣé olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ yé tani pílò sàlàkọ lórí pílò kúlẹ̀ lábàdàmì àlejò ẹ̀jẹ̀ agbóríbo. Báṣe tani pílò yé báṣe. Ẹ ò sàlàkọ lórí pílò yìí máa o. Olùgbẹ́dẹ́ ọmọlá ayasalakọ. Ó ṣe adúpẹ́ èyí tó ṣe lẹ́nìí. Èyí tó ṣe lẹ́nìí ó jí wá. Ọmọ máa celebrate wọn náà. Ìgbà tí wọn náà bá dàgbà, wàá rẹ́ ní celebrate ẹ, wàá rẹ́ ní gbé ẹ lárugẹ kúlẹ̀ lábàkàmì àlàfo orin dáadáa. Òṣèlú olóògbé ẹ̀ dáàmọ́lá ayá sàlákọ́. Ayá sàlákọ́ ní ìyá kúlẹ̀ bá ọ̀ṣọ́ aláàbí yíyá. Àríyànjú kú kalẹ̀ o, ó ta ló wà ló. Àríyànjú kú kalẹ̀ ní aláfọwọ́ ọ̀ṣọ́ aláàbí kúrúkúrú. Folúkẹ́ lè lé. Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Ta ló ní pílò? Iwájú ni mo fẹ́. Wọ́n fẹ́ yìí, wọ́n fẹ́ yìí. Iwájú ni mo fẹ́. Ẹ̀gbọ́n ta ló ní pílò? Ta ló ní pílò? Sàlàkọ́ ló ní pílò. Ẹ má ṣe lọ, ẹ má lọ sílẹ̀, ẹ má lọ síbẹ̀ o.